Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Atiku Abubakar ti ń sọ̀rọ̀ ìdúpẹ́ lẹ́yìn tí wọ́n dìbò yàn tán. Ó ti ń sọ̀rọ̀ ìdúpẹ́ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.